Orí òkè sọnù, kí ni ká ti pè yí o? Ẹ̀rín àrín dá mi lójú pòròpòrò, ẹ̀rín àrín gbá taparí, ẹlòmíà sì rẹ́rìn títí ṣẹ̀yọ́ sára. Orí òkè sọnù, ẹ wá wo àkọ́tún àdúrà.
Torí pé mo dúró ń bí lónìí, ọ̀kadà àgbéga ó yá kó gbà yín. Ẹgbẹ́ mi sà, àdáàánú àdá àgbéga ó yá kó ṣàyín lórí rẹ̀. Ẹ wò mí brọ́dà, ọ̀run kó tì í wọnú pósí àṣeyọrí yín lọ. Ẹgbẹ́ mi sà, tírélà ìbùkún, katapila ìgbéga kó wá gbà yín sẹ́nu dáńfó ayọ̀. Àdá fọ́ngànú kó fọ yín lẹ́nu. Ẹ wò mí, ọ̀run kó tì í wọnú kúbíkù gbéga yín lọ.
Ẹ ti ẹ̀gbọ́n náà, ṣé àwọn akọrin ìjọ ní ká pe àwọn eléyìí ni àbáwọn onífújì? Ṣé wòlíì tòótọ́ ló ń fún ọ ládùúrà lórí òkè yìí ni àbá rọ̀dàrọ̀dà? Orí òkè sọnù, 150% comedy. Ẹ ti ń wo comedy eléyìí yàtọ̀, number one ni wòlíì BMW ni wòlíì tí ò fẹ́ ká jẹun ata tá a bá ń wò ó. Ra fídíò CD orí òkè sọnù, wò ó kó rẹ́rìn yìnbọn dín kẹ̀kẹ́wù. Má ra ẹyọ kan péré, wọ́n lè gbé mọ́ ẹ lọ́wọ́. Rà ránṣẹ́ sọ̀rẹ́ kí wọ́n lè máa fi pàrònú rẹ ni. Orí òkè sọnù, iléeṣẹ́ Lexin Film and Record International tó wà ní Yànà Pájà nílùú Èkó, òun ló gbé jáde. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08033460641 tàbí 020754414. Orí òkè sọnù, ó ti wà ń ta tó ń tajà burata. Orí òkè sọnù.
Entertainment ló ní ẹkú ọdún tuntun. BRT bus stop níkọ̀tún ni wọ́n tẹ̀dú sí o, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Olówó Búra Production tó ń bẹ nílùú Èkó, ìyálọ́jà.
Tàtàṣé ti kọ́ lè rodó fami sí, tàtàṣé ti kọ́ lè rodó fami sí. Ẹ̀yin tí ẹ wí pé pàǹtí là ń kó, ẹ̀yin tí ẹ wí pé pàǹtí là ń kó, tàtàṣé ti kọ́ lè rodó fami sí.
Gbogbo ẹlẹ́ran, aláta, ẹlẹ́ja, oníṣu, aláṣọ, télọ̀, hairdresser.
Àwa ló ní Nasco, kò lè bàjẹ́. Àwa ló ní Nasco, kò lè bàjẹ́ o. Oh my dear hairdresser, kárí ayé là wà wà àmọ́ra wa.
Àwa ló ní Nasco, kò lè bàjẹ́.
Kò lè bàjẹ́.
Àwa ló ní Nasco, kò lè bàjẹ́ o.
Eléwé ọmọ àti eléso.
Ẹ wo òkè, ẹ wo igi,
owó ń bẹ lórí igi.
Ẹ wo òkè, ẹ wo igi,
owó ń bẹ lórí igi.
Ẹgbẹ́ èlé so
a ò ní mọ̀ sí o. Ẹ wò òkè, ẹ wo igi, owó ń bẹ lórí igi.
Ẹ wo òkè.
Ló papọ̀ síbẹ̀.
Màtẹ̀já má fi kọ́lé o, màtẹ̀já. Màtẹ̀já má fi lówó o, màtẹ̀já. A kì í ṣòwò odò ká má máa kọ́lé o, màtẹ̀já má fi kọ́lé.
Màtẹ̀já má fi kọ́lé o, màtẹ̀já. Màtẹ̀já má fi lówó o, màtẹ̀já. A kì í ṣòwò odò ká má máa kọ́lé o, màtẹ̀já má fi kọ́lé.
Tí wọ́n jẹ́ kó yé wa wípé kò sí iṣẹ́ téèyàn ṣe tí ò fi ṣoríire o. Àwọn alágbàtà rẹ́kọ̀dù náà nìwọ̀nyí: Mike Record lóṣòdì, Golden Point lálábà, Oyinlóye Record lóṣòdì, Z Plus ní Kétu, The Source nílùú Ìbàdàn, ìhùn nílé Olúyọ̀lé ni o, láti ọwọ́ Rukayat Alabi àti Kẹ́mi Àyànbìnrin. Gbogbo ohun tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, orin ìgbélárugẹ ni. Profit Entertainment ló ní ká sọ fún yín pé àtàjèrè ọjà.
Alápatà ló ní àmájẹgungun, ọmọ ẹlẹ́ran ló ní májẹgungun. Wọn ló kú ajá yẹn kò ṣe sọ̀rùn ńlá, ọmọ ẹlẹ́ran ló ní òun májẹgungun. Alápatà ló ní òun májẹgungun, ọmọ ẹlẹ́ran ló ní òun májẹgungun. Wọn ló kú ajá yẹn kò ṣe sọ̀rùn ńlá, ọmọ ẹlẹ́ran ló ní òun májẹgungun.
Mo gbàdúrà fún ọ, ìwọ kan tó ń gbọ́ mi yìí, pé olórí ogun tó ń jayé rẹ lónìí kó wọnú ìgbèkùn ọ̀run lọ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ṣebí àárín ọ̀ka méjì ní ìjàpá ń bímọ tiẹ̀ sí, síbẹ̀ ó sì máa ń wò ní àwòyè. Tó bá rí bẹ́ẹ̀, ìwọ bàbá àti màmá tó ń gbọ́ mi yìí, nínú wàhálà ohun àìlègbé òun rere ṣe táyé fi ọ́ sí yìí, wàá borí lórúkọ Olúwa àwọn ọmọ ogun. Ṣé bí ọjọ́ bá bímọ là ń yọ ayọ̀ ọmọ? Tó bá rí bẹ́ẹ̀, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé gbogbo ènìyàn tó ń gbọ́ mi yìí pé ní oṣù yìí gbogbo ènìyàn parapọ̀ bá ọ gbégbá ọpẹ́. Nínú ìrìn àjò ràn mi ni mo ti rí àwọn ènìyàn méjì kan, nínú èyí tí a ti rí obìnrin kan àti ọkùnrin kan.
Tí wọ́n mú odidi iṣu kan lọ́wọ́. Báyìí ni wọ́n sì fi ewé kan kọ orúkọ ènìyàn kan sí i lára. Lẹ́yìn èyí, wọ́n sì kùn ní ìyẹ̀fun dúdú. Báyìí ni wọ́n ṣe iṣu yìí tí ó sì jiná dáadáa láláì gé e rárá. Lẹ́yìn èyí, wọ́n tún gbé sí inú iná láti sun. Bí wọ́n ti ń sun iṣu yìí, bẹ́ẹ̀ ni wọ́n rẹ́rìn lákọlákọ. Nígbà tó yá, wọ́n yọ iṣu yìí kúrò nínú ààrò. Ó di oríta mẹ́ta tí ń dààmú àlejò. Wọ́n gbẹ́ ilẹ̀, wọ́n sì bò ó mọ́lẹ̀. Lẹ́yìn eléyìí ni àwọn méjèèjì sì gbé ẹsẹ̀ òsì lé ara wọn pẹ̀lú gbólóhùn yìí pé, lágbájá ọmọ lágbájá o, oríta mẹ́ta tí ń dààmú àlejò ládé yìí o. Láti òní lọ, ìdààmú, ìdoríkodò, ìkorò àti àìní kó bá ọ ní àlejò. Àti pé ṣé bí iṣu tí a sè ò lè wù mọ́, bẹ́ẹ̀ ni ìran iṣu sísun kẹ́kọ̀ọ́ lè wù pẹ̀lú. Tó bá rí bẹ́ẹ̀, ògo ìṣerere àyànmọ́ àti gbogbo ohun tí ó yẹ kí o dà láyé ní dáadáa òun láti bòmọ́lẹ̀ yìí o. Ọjọ́ tí ẹ̀sùn iṣu bá ti wù, ọjọ́ náà ló tó rí ògo rẹ lò lókè èèpẹ̀. Bẹ́ẹ̀ ni áńgẹ́lì Olúwa tó mú mi rìnrìn àjò náà wípé àti jẹ́ èèyàn fún irú ẹni bẹ́ẹ̀ láyé yóò lé díẹ̀, àfi tí ó bá bá àánú Ọlọ́run pàdé. Ìwọ awakọ̀ yìí, mo súre fún ọ pé ọkọ̀ yìí ò ní forí sọ́gì, igbó ò ní di ọ̀nà, ọ̀nà ò sì ní digbó máa lójú. Gbogbo ọ̀gẹ̀dẹ̀ tí àwọn òkùnkùn ń dà sí ojú pópó láti yọ ọkọ̀ ṣubú pẹ̀lú ilá ibi òkùnkùn tí wọ́n fi ń da ọkọ̀ nù, mo pàṣẹ kí wọ́n gbẹ dànù lórúkọ Jésù. Ìwọ ẹ̀mí ọ̀run àti ìwọ ẹ̀mí àìrí tí ó máa ń gba ọkọ̀ wà lọ́wọ́ ọlọ́kọ̀ láti sọ àwọn èrò inú rẹ̀ di ẹran ìrúbọ ojú pópó, mo gbàdúrà pé kí idà Michael ó bá yín, kí iná Ọlọ́run ó sì jó yín run lórúkọ Jésù. Ìjáde lọ rẹ lónìí kó kún fún àánú àti ojú rere Ọlọ́run, ò ní mú òfo bọ̀ wálé. Bí ẹ ti ń wọnú ọdún tuntun yìí, mo béèrè fún ògo tuntun, ayọ̀ ayérayé, kí Olúwa kí ó fi dá yín lọ́lá. Ẹ ò ní di èrò ẹ̀yìn nínú ọdún tuntun yìí. Gbogbo ohun rere tí ẹ ti ń pòǹgbẹ rẹ̀ tipẹ́tipẹ́, Ọlọ́run yóò ṣe fún yín ní ìrọ̀rùn. Oúnjẹ ojú oorun, òwú aláǹtakùn tó ń kọ́ ọ lójú nígbà tí ayọ̀ rẹ bá ń bọ̀, mo pàṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè, agbára ìkẹwọ̀n yìí kó di asán, wọn ò sì ní borí rẹ. Inú ilé tó ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí, èyí tó sọ ògo rẹ sínú òfo tí kò sì jẹ́ kí o dé ibi ayọ̀ rẹ, mo gbàdúrà ní orúkọ Jésù pé agbára ìpìlẹ̀ ilé yìí kó sọ agbára nù lórí rẹ. Ogun inú ilé yìí tó ń fi ọ́ pamọ́ níwájú àwọn olóore rẹ, iná Ọlọ́run kó jó wọn run lónìí.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde o.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde.
Ẹ̀mí wọlé dé, ẹ
Ẹ jọ̀wọ́, torí Ọlọ́run wọ oore ìbámọ̀ sọ fún Ọlọ́run ṣe ẹ ní oore. Praise the Lord. Gbogbo èdè lọ́lọ́run gbọ́, gbogbo èdè lọ́lọ́run gbọ́, gbogbo language ni ẹ sọ nípa Chinko àbí kẹ́ ẹ sọ nípa Ìjẹ̀bú. Ẹ wò, èmi rè wà níwájú, èmi ọmọ olùkọ́sàtọ̀, ọmọ orúkúsọlá oníkọ̀bẹ̀lẹ̀jà, èmi ọmọ mẹ̀mú mẹ̀mú, ọmọ rè gbénúgbò kò bẹ́ẹ̀ rọ̀nà rè gbé rọ̀nà kò bẹ́ẹ̀ rọ̀nà bẹ́ẹ̀ ni bóyá ṣe mí náà bí kò sọba yàgbé yájú ọkùnrin ọgbọ́n ọba pòrò òbíkítí ọba rè jípọ̀ ìjọ kúmídà. Ẹ wò, ẹ ké hallelujah. Kó o mọ sọ fọ ọkọ ayọ̀ rè má gbá ike hallelujah. Kó o mọ sọ fọ BRT ayọ̀ rè má gba ike hallelujah. Kó o mọ sọ fọ katapila rè má pa ẹkú lórí àlẹ́ àìráyè ike hallelujah o. Ẹ wò, ẹ má jẹ́ kí n purọ́ tọ̀ ẹ̀ dédé ẹni rè wà ní mọ́tò ní ènè dédé inú mi dùn láti sọ fọ mòmú ìròyìn ayọ̀ wà bá ẹ. Kó o sọ fọ lè sí dúró níwájú rẹ̀ ń ṣe mí náà Ọlọ́run ọba ń rà èmi Ọlọ́run fún náyè láti sọ fọ kí n bá ẹ sọ̀rọ̀ rè jẹ́ òtítọ́. Kó o sọ fọ dédé àrùn rò ti bẹ̀rẹ̀ sí láti ọjọ́ òtẹ́ ti wo ìpín àbí ń ṣe má ṣe ọ̀rọ̀ ayé mi.
Orúkọ Jésù, orúkọ ẹ̀jẹ̀ Jésù, gbogbo bá ṣe ń lọ, Jésù Kristi wà pẹ̀lú ẹni. Ọlọ́run alágbára wà pẹ̀lú ẹni. Ọmọ ìwọ rẹ̀ lágbára lọ́dọ̀ wà pẹ̀lú ẹni. Wọ́n máa wí, wọ́n máa sọ̀rọ̀, wọ́n conjunction rẹ̀ come to question wọ́n níwájú ọ̀pọ̀ ọgbọ́n ọ̀nà olùwọ́ olùwọ́ lọ́sùn bó ṣe máa yé rẹ̀, bó ṣe máa yé yẹn. Praise the Lord, somebody. Ẹ wò ó, ẹ wò ó, ẹ má jẹ́ kí n purọ́ tọ̀rọ̀ ẹ̀ déédéé dèrè Ọlọ́run gbọ́ o.
Kó o sọ nípa Chinko, kó o sọ nípa Chinese, kó o sọ nípa àwọn London déédéé dèrè wa kò sí London bí London bá máa wí wọ́n ní basically, yeah, I talk to them, yeah, déédéé wa déédéé kó o déédéé Chinos, kó o sọ fún ọ máa sọ̀rọ̀ nípa Hong Kong. Hong Kong àbẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, àwọn obìnrin wọn ní ah ilé ọ̀rọ̀ ìjọ ilé déédéé èdè Ọlọ́run gbọ́. Àwọn lè jẹ́ sọ́fọ́ kóòtù má sọ fọ́ ò sọ̀rọ̀ nípa Muslim, kó sọ fọ́ Muslim bẹ́ẹ̀ sì ń pariwo kó sọ yìí ń yà ìjọ wájà bóyá ń ṣe wa ṣìbò ìmàsàngà nítorí sọ fọ́ ẹ pàtẹ Ọlọ́run kọ́ ìmọ̀ sọ fọ́ inú rẹ̀ dùn.
Mo ṣe máa jẹrẹ yẹn, ẹ wò èmi rẹ mú òye, ẹ wò mí dáadáa.
Ẹ wo ìjọ DPPM Òkè Ìsọnù, ìyẹn ní adjacent cemetery ní òpópónà Bókùsọ̀rọ̀ ní ìlú Ìbàdàn, òun ra wà tí wá o. Kó o mọ́ sọ fọ́ ìrì ayọ̀ má tẹ̀ ẹ̀nà ọ̀nà dúnra wa ìpàtẹ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Kó o mọ́ sọ fọ́ ìyanu má ṣẹlẹ̀ náà ọ̀nà ayé rẹ ìpàtẹ ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ rè jẹ́ fọ́fọ́ tí ń wá oyún ọjọ́ tipẹ́. Ìwọ rè jẹ́ fọ́fọ́ tí ń bò sọfọ́ ṣé o máa ní ọkọ fẹ́ṣá. Ìwọ rè jẹ́ fọ́fọ́ tí wọ́n sọ ṣé o máa rí aya fẹ́ṣá. Ìpàtẹ ọ̀rọ̀ Ọlọ́run. Ọjọ́ ayọ̀ lọ́rọ́run lè ní. Ẹ wò, ẹ má jẹ́ kí n bọ̀rọ̀ jìnnà nítorí sọ fún ẹbí rà sí mi lọ òpọ̀ ọ̀pọ̀lọpọ̀ lè wà nù mọ́tò yìí. Kó o mọ̀ sọ fún ọ ní àrùn warapa wẹ́nẹ́ èyà ẹ má wọ̀rọ̀ Ọlọ́run ti gba àṣàkóso ṣe rí ìlú ọ̀dọ̀ ẹni àbí ìjọ ọ̀dọ̀ ẹni déédéé. Kó o sọ fún ọ ní àrùn warapa àbí àrùn rè jẹ́ sọ fún egbòògùn àbí kó o sọ nípa HIV. Máa dúpẹ́ náwó Ọlọ́run torí sọ fún Ọlọ́run ti gbé ìjọ kalẹ̀ o. Ìjọ rìmísọ́ ni pé òun ni sọ fún ìjọ DPPM Òkè Ìsọnù, adjacent cemetery ní òpópónà Bókùsọ̀rọ̀. Ṣe rí, ẹ má jẹ́ kí n purọ́ tán ẹ̀, ẹ jẹ́ ká bá ara ẹni rè jọ òótọ́ ọ̀rọ̀ nítorí pé Ọlọ́run lọ́ba tó ṣe ọba yágbóyàjọ ọkùnrin ogun ní nẹ́ẹ̀ni gbọ̀ngàn má sọ o, kùtùkù má ṣe kiri o máa ń wẹ̀. Ẹ wò, ẹ má jẹ́ kí n purọ́ tán, ẹ jẹ́ ká máa bá ètò lọ. Ṣe rí, ẹ ké hallelujah o, ní kí ẹ ké hallelujah o. Ẹ fún Ọlọ́run ní àtẹ̀wọ́, ẹ pàtẹ́rẹ́ ọwọ́ rí Jésù. Ẹ wò, ẹ má jẹ́ kí n purọ́ tán ẹ o. Àṣàlẹ̀ àdàbòbò rè jẹ́ sọ́fọ́ dédé ẹni tí mi retí. Àṣàlẹ̀ rè jẹ́ sọ́fọ́ kó òde bẹ́ẹ̀ ìyanu àṣẹlẹ̀ nàyé rẹ̀. Àṣàlẹ̀ rè jẹ́ sọ́fọ́ kó òde bẹ́ẹ̀ dédé wọ́n rè rọ́wọ́ sọ́fọ́ òtí ní warapa ìyanu àṣẹlẹ̀ o láti ọjọ́ èrò tí mìíràn kó wo sọ́fọ́ àwọn máa ṣe nàyé mi èmi rí yé mi sọ̀rọ̀ sí. Ẹ wo, àsìkò ti tó o, àsìkò ti tó láti ṣe kiri. Ọlọ́run ti dá sọ̀rọ̀ ayé rẹ̀. Ipàtẹ̀wọ́ rí Jésù, ẹ pàtẹ̀wọ́ rí Jésù. Ẹ wò ó, kẹ́ ẹ mọ̀ sọ́fọ́ àbí kí n jẹ́ pé ẹ mọ̀ sọ́fọ́ níjọ ẹni àwọn ẹ̀ ṣe kiri àsọjí níbẹ̀ o. Ẹ má jẹ́ kí n purọ́ tó nítorí sọ́fọ́ níjọ ẹni dédé kẹ́ ẹ sọ̀rọ̀ nípa hip hop dédé náírà ń gbọ́ o, hip hop swagger dédé náírà ń gbọ́. Kẹ́ ń gbọ́ ìmọ̀ sọ́mọ́ ọmọ ní sọ́mọ́ ọmọ ní cause I don fail oh, you don fail ah, sọ́mọ́ ọmọ ní dédé ní rẹ̀ má fail o, jábọ́ ọmọ ní ah, cause I don fail Nigeria, we don fail oh, òkè sọnù we don fail. Hey, sọ́mọ́ agbèrè náà ó yá sọ́mọ́ ọmọ ní. Ẹ náà ti fail. My sister, you don fail.
Pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ náà, ẹ pàtẹ́wọ́. Gbogbo yín la ó jọ gbádùn ara wa lónìí torí Ọlọ́run Màkúlé ti dé bàgẹ́ sáàrin wa. Kí n tó pe àwọn bàbá wa, ẹ nawọ́ yín méjèèjì sókè, ẹ pariwo: ogun wo ló gba 3310 lọ́wọ́ mi tó gbé 5310 ó ń wọlé mi lọ́wọ́? Ẹ kígbe: ọ̀run gbà lọ́wọ́ mi kó gbé sí nǹkó rọ́pò. Ẹ máa gbàdúrà yẹn lọ bẹ́ẹ̀ ni, ẹ máa gbàdúrà yẹn, ẹ kígbe kẹ́ ẹ máa gbàdúrà yẹn lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn fóònù yẹn ò ní fìyàn lẹ̀ tẹ́yìn ò bá fi wọ́n lẹ̀. Àwọn fóònù oró, fóònù tí ẹ ò kọrin kankan rí, wàá gbọ́ fóònù mi yóò máa pariwo, máa yẹn ní banga, máa yẹn ní banga. Wàá sì tún gbọ́ fóònù mi tí yóò máa kígbe cds lẹ́pàlẹ́pà tó bá a do. Ẹ kígbe: ọ̀run radọ́bù sìn mú oró fún mi. Máa gbàdúrà yẹn lọ bẹ́ẹ̀, máa gbà lọ, àṣà ti mú bẹ́ẹ̀ lórúkọ bàbá tiwa. Níbi tí a ti ń gbàdúrà yẹn lọ, amúmi rí igbá arú lórí ìyá kan bíbá ẹ̀. Ọ̀run sọ fún mi pé àtẹ́kọ̀ ni wọ́n fi la igbá yẹn mọ́ orí ẹ̀, kò lè sí bọ̀rọ̀. Ẹ kígbe, ẹ náwó yín méjèèjì sókè, ẹ pariwo: ọ̀run o, gba igbá arú lórí mi, gbé ti pitole. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbàdúrà yẹn lọ bẹ́ẹ̀. Ọ̀run gba igbá arú lórí mi, gbé pitole. Pitó tútù ní o tó rásìkò ẹ̀rùn láwa ẹ̀. Ọ̀run gba igbá arú lórí mi, gbé ti pitole. Ẹ máa gbàdúrà yẹn lọ bẹ́ẹ̀, ẹ máa gbàdúrà yẹn kó máa lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, àṣẹ ti mú bẹ́ẹ̀ lórúkọ bàbá tiwa. Àmín. Oríṣiríṣi ẹ̀rí la gbọ́ nínú sóòrù tó kọjá lọ yẹn. Ẹ wo, mo fẹ́ kí gbogbo yín sí ọkàn yín payá bí a bá ṣe ń pe àwọn bàbá wa, torí nǹkan ṣẹlẹ̀ lónìí, gbẹ̀gẹ́dẹ́ ó gbiná. Ẹ jẹ́ kí n pe àwọn bàbá wa, bàbá orí òkè sọnù tí gbogbo yín ti ń wá kiri. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wa, ambassador, doctor, engineer, senator, bishop, reverend, deaconess, ah sorry, deacon, pastor BMW tí gbogbo wa mọ̀ sí Bàbá Makulate. Ẹ̀yin akọrin, ẹ bá ń fi ìlú wú bàbá jáde kí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde o.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde o.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde o.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde o.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde o.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde.
Ìmọ̀kúlẹ̀ tí máa dé o, ẹ wá bí gbà.
Bàbá dé, ẹ wá bí gbà.
Tí máa dé o, ẹ wá bí gbà.
Ó yá, máa béèrè.
Ẹ wá bí
Máa fọkẹ́ gbàdúrà.
Ìmọ̀kúlẹ̀ tí máa dé o, ẹ wá bí gbà.
Bàbá dé, ẹ wá bí gbà.
Sọ pé jọ o, kí n gbọ́.
Ẹ̀hẹ́n, wákàtí náà dé báyìí o.
Kí n gbọ́.
Máa béèrè.
Sọ pé jọ o, kí n gbọ́. Èmi ò lè fọ mọ́dọ̀ ta yín.
Wàhálà tiẹ̀ nìyẹn.
Èmi ò lè fi ń dómi fàkànga. Ẹ sọ pé jọ o, kí n gbọ́. Ẹ sọ pé jọ o, kí n gbọ́.
Kíni kí kíni kí kíni kí.
Jọ o.
Kíni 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 kíni.
Jọ o. Sọ pé à ẹ ní àrùn.
Aláwọ̀ kú jẹ́ adé o.
Ẹ ní yàrùn. Sọ pé à ẹ ní yàrùn.
Mo kí gbogbo olùgbọ́ mi káàbọ̀ sínú ìpàdé tòní.
I release everybody into this engagement.
Bọ́ ọ bá wà ń bí tó gbàgbọ́ pé ó ń bẹ lábẹ́ ìpàdé yìí.
If you look at this tent,
Mo fẹ́ kí gbogbo yín tan Bluetooth yín sílẹ̀.
I want everybody to fuck up together.
Ẹ wo mi, bó o bá ti tan Bluetooth yẹn, ìwọ tí fóònù yẹn ò bá ní Bluetooth, ó bọ́ nìyẹn o. Iṣẹ́ tá a fẹ́ ṣe, inú ẹ̀ gangan la máa parí iṣẹ́ yẹn sí.
Slap me if you don't know this place, you are out of the game.
Ẹ nawọ́ yẹn sókè dáadáa sà.
Blow your hand, everybody.
Àǹfààní wà fẹ́yìn tẹ́ ẹ bá ní fóònù tó ń lo infrared.
If you don't know how to calculate the math, you are not serious.
Mo gbọ́ létí mi clearly ni pé a fẹ́ connect yín lálẹ́ yìí.
They knock me on my head.
A fẹ́ so yín pọ̀ mọ́ra wọn ni.
We want to remove you together.
Ṣí ọkàn payá kó kọrin tẹ̀lé mi.
Open your glasses and close your eyes.
Ó ṣerun rẹ ní yọ̀yọ̀, ọ̀làjú pa ọ́, orí rẹ ti bò ó sógese.
Mo ṣerun mi ní yọ̀yọ̀, ọ̀làjú pa mí, orí mi ti bò ó, mo sogese.
Mo fẹ́ kí gbogbo yín ṣí ọkàn yín yẹn payá, ẹ máa kọrin yẹn tẹ̀lé mi bẹ́ẹ̀.
I want you to open your eyes and be following me.
Gbọ́ mi, mo fẹ́ kó o máa fọkàn ẹ béèrè bó o ṣe ń kọ orin yẹn lọ.
I want you to be climbing the ladder.
Torí àwọn kan wà tá pé Nokia náà wá bí wá béèrè.
The Nokia is International Erect Company.
Bẹ́ẹ̀ sì ni àwọn kan wà tó jẹ́ pé Motorola ní ìṣòro tiwọn.
Motorola is not concluded.
Èmi ò mọ ìṣòro tiẹ̀ o.
I don't know your university.
Nawọ́ ẹ méjèèjì yẹn sókè.
Remove your hand.
Ó yá, ṣí ọkàn yẹn payá.
Open your glasses.
Mo fẹ́ kó o dúró déédéé.
I want you to fuck up.
Ó yá, máa mì sẹ́tùn, máa mì sósì.
Be Mississippi all around.
Wàá pariwo ará orí pẹpẹ lẹ́ẹ̀kan ṣoṣo.
You will be sleeping on mountain once.
Wàá tún kígbe ará orí àgbélébù náà lẹ́ẹ̀kan ṣoṣo.
You will climb the cross once.
Wàá wá fi kúrì kígbe Eli macaroni.
You will esophagus Eli macaroni.
Ipa wo ló dúró gẹ́gẹ́ bí Jonathan àti Sambo?
Which one is the best out of Jonathan and Sambo?
Tó wá ń yọ owó ìrànwọ́ lábẹ́ ọkọ mi.
That is stealing my husband's money.
Tó wá sọ ọkọ mi dá láìmọ̀ ṣe.
That is removing my husband's money.
Ọrùn ò wá ti sí kànga lójijì.
Push them into canal.
Máa gbàdúrà yẹn kó máa lọ bẹ́ẹ̀.
Be praying, praying, praying.
Ṣé ọkàn ẹ payá kó máa fi ìgbàgbọ́ gbé.
Be praying, praying, praying.
Wo mi, àánú ẹ sẹ́mi tó bá kàn ń fọ́rọ̀ ara rẹ̀ tàlùdò.
See, I am crying for you if you are playing Ludo in my room.
Gbọ́ mi, wo mi wo, òun fọ̀rọ̀ ara ẹ ṣeré ṣé n tí mò ń sọ ní Yorùbá ló ń sọ léèbó yẹn.
You are playing table tennis.
Náwó ẹ méjèèjì sókè kó kọrin yẹn tẹ̀lé mi.
Remove your hand and let me hear that music.
Wàá pariwo tó.
You will cry.
Wàá ké.
You will laugh.
Wàá sún bàbá ẹkún.
You will cry.
Wàá sọ wípé.
You will sing.
Ó ṣeun rẹ ní yọ̀yọ̀.
Ah.
Gbọ́ mi sà, wàá pariwo gbogbo ènìyàn.
Listen to me. You will sing, everybody.
Wo mi, wàá pariwo yẹn nínú ohùn rárá ẹ wípé.
You will laugh in your inner part of the body.
Wàá kígbe pẹ̀lú gbogbo ẹ̀dọ̀fóró àti kúkú nì rẹ̀.
You will oscillate the stomach, stomach, stomach.
Gbọ́ mi dádì, wàá fi kúrì àti kìlìjẹ́ rẹ pariwo sà.
You will use your esophagus to cry seven times.
Gbọ́ mi, wo bá a ṣe ń bá ìpàdé yìí lọ dádì.
As we are moving the program forward,
Wo mi, òun ní ká sáré wo ó fẹ́ wá sí mi létí ní sà.
one music clap into my head.
Wàá sọ wípé.
You will cry.
Ìmọ̀ta, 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 ìṣemọ́ta Guinness.
Ìmọ̀ta.
Wo mi, ó jẹ́ pariwo dáadáa kó kígbe tó.
Ìmọ̀ta.
Oh my God.
Ìmọ̀ta. Ìṣemọ́ta Guinness.
Ẹgbọ́n mi dáadáa gbogbo ènìyàn, wo mi, ó jẹ́ pariwo mọ́ta Guinness yẹn dáadáa.
Cry with me, everybody. You shout Malta Guinness.
Gbọ́n mi sàwọ́ Guinness 1759 yẹn gẹ́gẹ́ ló lè ṣiṣẹ́ yẹn sà.
Clap me 1959.
Ẹ wò mí sà dáadé nínú pàdé tá a wà yìí.
In the engagement that we follow,
Ẹ wò mí sà, oríṣiríṣi nǹkan ní ó ṣẹlẹ̀ mi tá a wà yìí.
many synchronization will happen here.
Mo wà nínú ìwé Jagaban.
I'm inside Jagaban.
Orí 13 ẹsẹ̀ 25.
Mountain of 15 5 15.
Ẹ gbọ́ dádì sà, kí ló sọ dádì?
Nígbà náà ni.
Ó ní nígbà náà ni sà.
Wọ́n dé ẹ̀bá odò Isiaka.
Nígbà tí wọ́n rìn tí wọ́n rìn, wọ́n wá rìn lọ.
Sì wò ó.
Wọ́n wá dé etí odò kan, à ń pè etí odò yẹn ní Isiaka.
Wọ́n bá àgbèrò níbẹ̀.
Ó ní wọ́n bá gbèrò ń bẹ̀ dádì àti mọ́mì.
Tí pariwo.
Ọlọ́kígbe tó, ó ń pariwo sà.
Ọjọ́ta bága Òṣòdì Èkó. Ẹ wọlé kórókóró.
Wọ́n ní kí gbogbo yín máa wọlé kọ́rọ́kọ́rọ́ sà dádì àti Wọ́n ní ẹ wọlé wìtìwìtì.
Ẹ wọlé wìtìwìtì. Ẹ máa wọlé ẹ jòkó.
Wọ́n ní kẹ́ ẹ wọlé kẹ́ ẹ jókòó.
Ẹ wọlé ẹ sì dáhùn.
Ẹ wọlé ẹ sì dáhùn.
Ẹ wọlé kọ́lá tẹlifíṣàn wà níwájú yín.
Wọ́n ní kọ́lọ́ tẹlifíṣàn bẹ́ẹ̀ wájú yín dádì àti mọ́mì.
Ẹ̀yin ọmọ òsì tẹ́ ẹ fọjá yín takọ́tìnì sẹ́nu ọ̀nà.
Oh my God! Wọ́n lẹ́yìn ọmọ òsì tẹ́ ń fi ọjà ta kọ́tìnì sẹ́nu ọ̀nà sà.
Ẹ má jí ẹrú ẹlẹ́rù gbé o.
Wọ́n ní kẹ́ má gbé ẹrù ẹlẹ́rù lọ sà.
Kí nǹkan má ṣe yín.
Wọ́n ní kí nǹkan má sẹ́yìn. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn náà wọ́n yẹn sókè.
Let everybody uproot their hand up.
Ẹ pariwo.
Laugh.
Ẹ kígbe.
Sing.
Ọ̀run o.
Ẹfun.
Ó yá gba bàjá jíǹdì mi gbéjì ìsẹ́ǹjì lé mi lọ́wọ́.
Collect Bajaj carry ginseng.
Limo lali kama lisali ta máa pàdé ẹ̀yẹn kó máa lọ bẹ́ẹ̀ sà. Ọ̀run o, gba bàjá jíǹdì mi kó gbéjì ìsẹ́ǹjì lé mi lọ́wọ́.
Máa kígbe àdúrà yẹn lọ bẹ́ẹ̀.
Ó jẹ́ máa gbàdúrà yẹn kó máa lọ bẹ́ẹ̀ dáadáa sà, wo mi.
Better be singing and going, singing and going.
Tó o bá pariwo, bọ́ lọ́wọ́ ẹnìyẹn, daddy àti mummy.
If you don't laugh, it's hands of your hand.
Náwó ẹ méjèèjì sókè kó gbàdúrà yẹn dáadáa sà.
Uproot your hand and cry loud.
Mo fẹ́ kókó fi ẹ̀sùn kan àwọn àjẹ́ ilé yín, daddy.
I want you to report the case of your family.
Mo sì fẹ́ kó o sue àwọn oṣó ilé yín sí kóòtù.
I want you to exclamate the wicked of your home into court.
Kí ló dé tán yàn mí jẹ gan?
Why are they beating me?
Lẹ́yìn ìgbà tó ti gba búrẹ́dì àti sọ́kọ́mìlò.
If they collect bread and sokomilo,
Wọ́n ti gba mílíkì àti bọ́ǹfìtà.
they don't collect sokomilo and
Wọ́n tún wá sọ fún mi pé mi ò lè dájẹ́.
And they are said I cannot eat it regularly.
Kí ni tí wọ́n mì pẹ̀lú pé mi ò lè dájẹ́?
What did they carry that I cannot eat it?
Ọ̀run o, ó yá, jẹ́ ń lè dájẹ́.
Heaven, let me eat it alone.
Ẹ náwó yín méjèèjì yẹn sókè, gbogbo ènìyàn.
Uproot your hand immediately.
Tó o bá káwọ́ rẹ lẹ̀,
If you remove your hand,
ajápọ̀ di mẹ̀kútúrú nìyẹn sà.
you di mekuturu. Sí wo.
Ó ní ẹ wo gbogbo yín, daddy àti mummy. Sẹ́rí yìí tí wọ́n ń ka yẹn, ó wà nínú ìwé bọ́sìkọ̀tà orí 2 ẹsẹ̀ 14.
Nígbà tí Ọ̀rúnmìlà ń bọ̀ sílé ayé,
Ah, oh my God, daddy àti mummy. Ó ní ẹ wo, Ọ̀rúnmìlà ń bọ̀ wá sílé ayé sà.
ó gba ọ̀nà Ìkẹjà.
Oh God, ó ní ó gba ọ̀nà Ìkẹjà kọjá.
Ṣùgbọ́n
Tí ìbáṣepọ̀ kọjá yìí ẹ̀, kí ló dé tó fi gbọ̀nà Ìkẹjà? Ó ní ṣùgbọ́n.
àwọn LASTMA ń dá dúró.
Oh my God, àwọn LASTMA ń dá dúró.
Wọ́n sì gbé lọ sí Aláwùsá.
Kí ni ìdí gan tí ò fi gbọ̀nà Kọ̀tún wọlé?
Why don't you lay Ìkọ̀tún line?
Tó fi bá jẹ́ pé ọ̀nà Ìkẹjà ló wá rí gbà.
It does not have last memory.
Mo fẹ́ kí gbogbo yín nawọ́ yín sókè.
I want you to uproot your hand.
Mo fẹ́ kẹ́ ẹ kọrin kan tẹ̀lé mi.
I want you to cry this cry before me.
Ẹ pariwo orin yìí tẹ̀lé mi ní, daddy àti mummy.
You will laugh this music before me.
Ẹ sọ wípé.
You will sing.
Bó o bá kọ̀ bó o lóò kọrin yẹn sà.
If you come and you don't come,
Àá, ṣé ìwọ ló ní ṣájà yẹn ni?
Ah ah, you steal that charger.
Ṣé ṣájà yẹn ni?
You are not owner.
Ajá pé ìràwọ̀ ẹja kù tí rí bá a nìyẹn.
You don't have battery.
Wàá pariwo pé.
You will laugh.
Ṣọlẹ̀ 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 à ẹni tọkọ ẹ̀ ti sánlé kò ní rànjú máa ti wá.
Ṣọlẹ̀ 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 ṣọlẹ̀.
Ó yẹ sí ọkàn ẹ payá, daddy àti mummy.
Ṣọlẹ̀ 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 o ṣọlẹ̀ ṣọlẹ̀ ṣọlẹ̀.
Irú ohun wèrè wọn ló fi ń kọrin yìí?
Ẹni tọ́kọ ẹ̀ ti sálé oníranjú mọ́ ti wá.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe kọrin yẹn tán, ẹ jẹ́ kí gbogbo ènìyàn jókòó.
As you are music that song, let everybody upsit.
Lórí ìjókòó tí gbogbo yín wà yẹn sà.
On the rock you stand.
Ẹ máa mi orí yín sọ́tún kó máa lọ sọ́tún kó máa lọ sósì.
Be jubilating, jubilating, jubilating.
Wò mí, torí ẹ bá ti jábọ́lé, ajẹ́ pé o fẹ́ tún yàn nìyẹn.
If you mix your head, you mix it all together.
Ajẹ́ pé lójijì lẹ́ẹ̀kan náà ọ̀run fa orí ẹ̀ tu nìyẹn.
You are not incorrect.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé lónìí èdè míì látún fi bá yín sọ̀rọ̀.
I will say in typogrammatic error.
Ẹ wò mí sáà, gbogbo ènìyàn.
Hear me.
Ẹ gbójú yín sọ́dọ̀ mi ń bì.
Focus on your television.
The kilometer 15 of what I said
Bá a bá ṣe ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí lọ.
is not in the watermelon of drum don't beat again.
Wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ.
It's not industrious by the piracy.
Àgbàlagbà ò wọ́ kèrègbè.
Now listen.
Ẹ gbọ́.
Look, the oranges of banana is not particular to the pineapple of Jingosa.
Àgbà tó kí ìsìnkòtò. Ṣé bó kúkú kára yòókù lọ́gbọ́n ni?
When the potato of the maize is not ideal to the pineapple.
Àwọn bàbá wa sọ fún wa.
The 2005 Millennium Guarantee
Wọ́n ní adìẹ tí ò sú tí ò tọ̀.
was not basically in the Fuji music.
Ebi gbogbo yín mọ̀ pé ara ẹ̀ ló wà.
Now listen. You see, when I'm studying the physical biology
Wọ́n ní kẹ́ẹ̀sì tún máa wò ó.
under the rule and regulation of general mathematics
Òjò tí ó rọ̀ lásìkò yìí.
was based on the Constitution of Federal Republic of Nigeria.
Ṣé bó ní tọ́ba dé?
The principle of valuation,
Ẹ tún wá gbọ́ nǹkan tó sọ bí yìí.
he said land is not equatorial to the buying and selling of goods.
Ẹ̀yin èèyàn ẹ̀ ń ṣìnà rè, ẹ̀ ń ṣìnà rè.
The quick quick plantator solo solo CD.
Wọ́n ní Ọlọ́run ló nílẹ̀ àtẹ̀kùn rẹ̀.
No, I said the quick quick plantator solo solo CD
Rárá, àná Ọlọ́run ló nílẹ̀ àtẹ̀kùn rẹ̀.
is not ignorance to the encumbered property.
Ṣé báyé àtàwọn tó tún tẹ̀dó sínú rẹ̀.
Oh my God. The particular of this industrial company
Àwọn kọ́mpìnì ti jẹgbárun tán.
was not in scarcity of life.
Wọ́n sì rọ̀ ọ́ sínú gbèsè.
And he said he Does not know and he does not know He is a compound fool.
Ṣètúwàwò. Ẹ̀ ń bá ṣe rere ni ó gbẹ̀san re. Ẹ̀ ń bá sì ṣèkà náà ó gbẹ̀san kà.
Now listen.
Ẹ wá kígbe.
When we are talking of canvas,
Nígbà tá a bá ń sọ̀rọ̀ ètò òṣùná,
when we are talking of the trainers of the canvas,
tá a bá ń sọ̀rọ̀ bí ọrọ̀ ajé ó ṣe lọ lórílẹ̀‐èdè wa,
it's not polluted to the biochemistry in the physics industry.
Kèékú ṣe pé ká máa yàdá àtògùn kí.
Praise the Lord.
Hallelujah.
You see, the everything we have been talking in the guitarist of keyboard
Gbogbo tá a kú ti ń pariwo látàárọ̀ yìí,
it's not in Naiwa.
Kèékú ṣe pé à ń ṣàtótónu.
What the Toshiba and the Panasonic television is not in the production of Sharp
N tá à ń sọ ni pé
was not in the LG.
kò kúkú sí nínú ìwé òfin.
Ẹ sáré bá mi lọ sínú ìwé yẹn.
Somebody look into that revelation.
Mo fẹ́ ká ka ìwé yẹn ká sáré fi gbàdúrà.
I want we should read it, we should not read again.
Mo wà nínú ìwé Fan Yogurt.
I'm in the book of Fan You Got, verse 17, chapter 3:16.
Orí 13, ẹsẹ̀ 3:16. Kí ló sọ sà?
Kọ́kọ́rọ́ alátẹ
Ó sọ pé kọ́kọ́rọ́ alátẹ, the key of the Okas people.
tó ń ta tẹ́ni.
Ó ní tòun tàtẹ́ ní mà.
Owó alátẹ
Ẹ wo òwú alátẹ.
tó ń ta tẹ́ni.
Ó ní tòun tàtẹ́ ní.
Tẹ̀tẹ̀ pòpò.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Àbòhúndé lọ́rùn ṣàlàyé oníkálukú.
Bẹ́ẹ̀ ni.
Ó ti ní tiẹ̀ lára.
You see, when I'm mixing the Beringa of not in the Panasonic in the Julius Fellowship,
Gbogbo wa lásìkò nǹkan lọ lé ní àṣálẹ́ tá a wà yìí.
was not easy to take to.
Tẹ́ ẹ bá farabalẹ̀.
The Ekumba the industrial physical
Àṣálẹ́ yìí yóò tún lágbára gan-an.
is not in the kinetic energy, but rather in the potential energy.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣeré ó ṣe yín.
I said was not in the potential energy, but in the microbiological energy.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá mọ̀ tẹ́ ẹ wá ṣe ń bì àjẹ́ pé.
Now listen.
Ẹ wá gbọ́.
Mo wà nínú ìwé yẹn.
I'm in that top mountain.
Nínú ìwé tiwa ń bí gangan ni.
In our own book already.
Bẹ́ẹ̀ bá rí ẹ bá ń kà á. Ìyẹn nínú ìwé Ẹtí Sálátì.
Book Etisalat.
0809.
0809.
Kí ló sọ ń bẹ̀?
Ǹjẹ́ nísinsìnyí.
Ó ní just now, ní ìsinsìnyí.
India bímọ.
Ó ní India bímọ.
Wọ́n sì máa sọ.
Ó ní wọ́n mú aṣọ.
Aṣọ tí yín sì wà nílé télọ̀.
Ó láṣọ yín wà nílé télọ̀.
Ṣùgbọ́n.
Ó ní ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ sanwó.
Ó ní bẹ́ẹ̀ bá ti sanwó.
Ẹ lè ra aṣọ yín gbà.
Ẹ lè ra aṣọ yín gbà. Ẹ ń lè dúró gbogbo ènìyàn. Mo wà nínú ìwé Globacom. Inú ìwé yẹn mo dúró sí. Orí 46 ẹsẹ̀ 406. Kí ni n tó sọ ń bẹ̀?
Gúdúgúdú kan.
Ó wí pé gúdúgúdú kan.
Ìyáàlù kan.
Ẹ wọ mi sá, a ní àwọn ìyáàlù kan.
Àjàdí la lóyún lóhùn o, èdè bàbá èdè.
Ẹdún ṣé pé Àjàdí ní bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Ó yẹ parẹ́ fi àmọ́ o èdè bàbá èdè. Ṣé ẹ rí níbi tá a bá dé yìí?
Where we are.
Abala bí ta wà yìí gan-an pè ní abala.
The chapter that we are is the chapter they call.
Ó náà pè ní abala ha.
Is the chapter they call R.
Ṣé ẹ rí gẹ́gẹ́ bí a ṣe máa ṣàlẹ̀ yìí dáadáa, dádì àti mọ́mì?
As we know this midnight very well.
Àwọn orin kan wà tá kan bí tọrùn orin kọjá nú àwọn orin yẹn.
There are some music that we will sing that heaven will walk, walk, walk.
Orin yẹn gẹ́gẹ́ lọ́ máa lò tó máa fi parí iṣẹ́ yẹn tá a máa kásẹ̀ rẹ̀ lẹ̀.
Is the music that we will music that we will carry the work up, up.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde o.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde o.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde.
Sọ pé jọ o kí n gbọ́.
Jọ́ o,
Sọ pé jọ o kí n gbọ́.
Jọ́ o,
Sọ pé jọ o kí n gbọ́.
Jọ́ o,
Èmi ò lè fọ mọ́dọ̀ ta yín.
Jọ́ o,
Èmi ò lè fi ń dómi fàkànga.
Jọ́ o,
Ẹ sọ pé jọ o kí n gbọ́.
Jọ́ o,
Ẹ sọ pé jọ o kí n gbọ́.
Jọ́ o. Kíni kí kíni kí kíni kí.
Jọ́ o.
Kíni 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 kíni.
Jọ́ o. Sọ pé à ẹ ní àrùn.
À ẹ̀mí àrùn.
À ẹ ní àrùn.
À ẹ̀mí àrùn.
Sọ pé à ẹ ní àrùn.
À
Wà ló ní agbára jù. Máa lè katiri ó yá o. Àhín.
Eli aláwọ̀ bombe o.
Ẹ gbọ́ sáà, daddy àti mummy, wọ́n ní kí n béèrè pé ṣé nǹkan ò ṣe yín sà?
Eli aláwọ̀ bombe o.
Wọ́n lẹ́ni tí nǹkan bá ń ṣe kó dìde dúró níbi tó wà yín sà. Aha. Ẹ o.
Me I wan feel like rain.
Ẹ̀hẹ́n, kí ni tó tún ṣẹlẹ̀?
Me I want jogodo.
We don't have fìlà yé, we don't have jogodo.
Yeah, I like it when you roll.
Ẹ̀hẹ́n, mò ń gbádùn ẹ.
I know you gbádùn my parole.
Daddy kan wà ń bí, wọ́n ní pé bó o lẹ́sẹ̀ ṣe tẹ́ ẹ̀ fi ní jẹ̀ fún ẹran.
Kaya tètè kamaro.
Ọ̀nà àbáyọ rèé o, tẹ́ ẹ̀ bá ti jẹ̀ fún ẹran, nǹkan ò ní ṣe yín sà. Ṣé wá rí ìjọ tẹ́ ẹ bá ti jẹ̀ fún ẹran, ó bọ́ nìyẹn sà, ó dọdún mi nìyẹn. Ẹ̀hẹ́n, kàwé.
Oh, I got you.
Ẹ wo àdúrà ẹyọ kan péré náà la gbà ká tó parí ìpàdé yìí. Bá a bá gbàdúrà yẹn tán, a wá ṣiṣẹ́ wòlíì fáwọn èèyàn, ẹ wà máa lọlé. Ẹ̀hẹ́n, màlẹ́kà.
Nobody wanna see us together. I got you.
Ṣáwárí abala bíi tá a wà yìí gangan nínú ìpàdé yìí.
The cubicle we are in this engagement,
Ó ní à ń pè ní abala ìfilọ̀.
we resemble carry go.
Ẹ káàbọ̀ sínú ìjọ wa nínú ìjọ Bókùsọ̀rọ̀ nílùú Ìbàdàn. Tí ẹ bá fẹ́ wá gba òkú yín lọ́dọ̀ wa, ẹ tẹ àmì ọ̀kan. Tí ẹ bá fẹ́ ká bá yín wẹ òkú yín dáadáa, ká sì bá yín fi àtíkè fẹ́rẹ́fẹ́ pa ojú ẹ̀, ẹ tẹ àmì ìràwọ̀. Tí ẹ bá fẹ́ ká bá yín sin òkú yín sínú ilé ìjọsìn wa láì gba owó tó gara lọ́wọ́ yín, ẹ tẹ àmì àṣì. Tí ẹ bá fẹ́ ká bá yín gbọ́sẹ̀ òkú yín wò bóyá ó ti kú ni àbí ó ń dẹmọ, ẹ tẹ àmì ẹ̀ta. Tí ayé bá ti sú yín, tí ẹ fẹ́ para yín àbí ẹ fẹ́ gba ọ̀nà ọ̀run lọ, ẹ tẹ àmì ẹ̀jọ. Jọ̀wọ́, nọ́mbà tí o tẹ̀ yẹn mẹ́ẹ̀ ẹ lè tètè rí òkú yín gbàbọ̀rọ̀, ẹ tún tẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Àsìkò tí a wà yìí ni àsìkò ìjẹ́rìí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́rìí sí agbára bàbá wa Immaculate, ẹ máa jáde bọ̀ bẹ́yẹn, ẹ máa jáde bọ̀.
Mo ra súùtì, mo ti ara síngọ́ọ̀mù. Mo ra síngọ́ọ̀mù, mo sì ara búrẹ́dì. Mo ra búrẹ́dì, mo sì ara ṣúgà. Ìmọ̀kúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Mo ra súùtì, mo sì ara ṣingọ́ọ̀mù. Mo ra ṣingọ́ọ̀mù, mo sì ara búrẹ́dì. Mo ra búrẹ́dì, mo sì ara ṣúgà. Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Mo ra súùtì, mo sì ara síngọ́ọ̀mù. Mo ra síngọ́ọ̀mù, mo sì ara búrẹ́dì. Mo ra búrẹ́dì, mo sì ara ṣúgà. Ìmọ̀kúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Mo ra súùtì, mo sì ara ṣingọ́ọ̀mù. Mo ra ṣingọ́ọ̀mù, mo sì ara búrẹ́dì. Mo ra búrẹ́dì, mo sì ara ṣúgà. Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ọ̀tà pìtó, kò sì ata yúgọ̀tì. Ó ta yúgọ̀tì, kò sì ata pure water. Ó ta pure water, kò sì ata ṣóbò. Ìmọ̀kúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ó ta ìtó, òṣì ata yúgọ̀tì. Ó ta yúgọ̀tì, òṣì ata pure water. Ó ta pure water, òṣì ata ṣóbò. Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ọ̀tà pìtó, kò sì ata yúgọ̀tì. Ó ta yúgọ̀tì, kò sì ata pure water. Ó ta pure water, kò sì ata ṣóbò. Ìmọ̀kúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ó ta ìtó, òṣì ata yúgọ̀tì. Ó ta yúgọ̀tì, òṣì ata pure water. Ó ta pure water, òṣì ata ṣóbò. Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o bàbá.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ gan-an ni.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Wọ́n foyún bèjì dá mi lọ́lá o, mo dúpẹ́, ẹ ṣeun.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ni orúkọ yín àti ibi tí ẹ ti wá?
Enidi ìforúkọ mi lẹ̀ àti bí mo ti wá náà ìfiyè nílẹ̀, àmọ́ mo kà wá, mo fẹ́ wá jẹ́rìí sí agbára ìhàn bàbá rí a ni. Sí rí inú pàdé kí a ṣe lọ kọ́kọ́já nì yẹ a ṣe lọ níbi oṣù bíi mélòó kan sẹ́yìn ni. Agbára ní pọ̀, ìyẹn bàbá rí a ṣe mí lóore. Sí rí lùgbì mo wà ní oko sọ́máìló, ọ̀kadà mọ́ mi gùn ọ̀kadà ni, ayé ọ̀kadà ni ti bàjẹ́, jìnsìnjì ni mo ti gún gún gún, ayé rẹ̀ bàjẹ́. Àmọ́ ní kété tí mo dénú ìjọ bókù sọ̀rọ̀ níbẹ̀, ìyẹn bàbá rí asúre fún mi, ayé mi gba ìyẹ́ padà. Sí rí ọ̀kadà ni mo gùn débẹ̀ lójọ́ kí a mi ṣe òṣòru kan níbẹ̀. Bí mo ṣe mi gbàdúrà ni mo mi gbàdúrà ni bàbá rí aríran sí mi wọ́n yìí. Ọ̀run àgbà ọ̀kadà ní ara wíbarò ní alọ́ ìrìmù fún mi. Bí mo ṣe kúrò nínú pàdé ni mo ta ọ̀kadà ni, mo sì ra wíbarò kan ní alọ́ ìrìmù lẹ́sẹ̀. Láti gbẹ̀ bẹ́ẹ̀ yé mo fi á máa gun ọ̀kadà wíbarò ní alọ́ ìrìmù kí àyàn bàbá rí á ṣe fún mi ọ̀nì mọ̀ mi gùn. Fún ìdí èyí, ìbá mi sí hallelujah. Ìbá mi dúpẹ́ lọ́wọ́ bàbá rí àwọn ṣe o.
Bàbá rí àìṣe o.
Ẹ̀yin èèyàn, ẹ bá mi ká hallelujah àlìgbọ́n o. Ẹ tọ́ mi wò mí lìrànlá ṣẹ́rí kẹ́ẹ̀tì mi wò mí, èmi ká mi wá jẹ́rìí lìgbọ́n ni o. Kí n ti wà lẹ́wúrì yìí, mi ò lórí ọkọ, kódà àròyìn ìfìdíwọ̀kẹ́ ó rìjẹ́ẹ̀tì mi. Àmọ́ gbàyìn dọ́dọ̀ ògbólíwá, ògbólí kàǹkà, ògbólí rìbìtì, ògbólí mọ́kúlẹ̀tì. Ẹ wò mí ló bẹ́ mi tàdúrà bọ̀ mí lára ṣọ̀rọ̀ṣọ̀, kẹ́mi tí bọ̀ ṣọ̀rọ̀ṣọ̀, kẹ́mi tí bọ̀ ṣọ̀rọ̀ṣọ̀. Ẹ wò mí rẹ̀yìn o, ilé ọkọ kẹ́ẹ̀ẹ́dógún lìwà rẹ̀yìn lìgbọ́n ṣọ̀rọ̀ṣọ̀.
Ẹ kúnlẹ̀ torí pé ẹ mọ oore tí agbára bàbá ṣe nínú ayé yín, ẹ sì wá jẹ́rìí sí agbára yẹn. Bẹ́ẹ̀ bá lè pariwo bí ẹni tí ilẹ̀kùn Faragon mú lọ́wọ́. Ẹ gbọ́, mo wí nǹkan, ẹ lọ sòpá àánú lẹ́kùn. Àṣẹ́mu bẹ́ẹ̀ lórúkọ bàbá tiwa. Ṣé rí ẹ náwó yẹn sókè gbogbo ènìyàn. Ẹ wò mí, dádì àti mọ́mì tẹ́ ń bẹ lábẹ́ ìpàdé yìí. Wákàtí tá a wà yìí ní à ń pè ní àkókò ìsúre, a time of disgrace. Àmọ́ kí n tó súre, mo fẹ́ kí gbogbo ènìyàn ṣí ọkàn wọn payá. Ìsúre yẹn wà nínú ìwé Karòhìnwí 30:2. Ẹ ń bá rí kó bá ń kà á, kí ló sọ?
Ǹjẹ́ nísinsìnyí.
Wọ́n ní ǹjẹ́ nísinsìnyí.
A kì í torí gbígbó ká pajá.
Ẹ kàwé.
A kì í torí kíkàn ká pàgbò.
Oh my God.
Bẹ́ẹ̀ ni a kì í torí wérewère ká pòbúkọ.
Wọ́n láì torí wérewère pa òbúkọ.
Ṣùgbọ́n.
Ó ní ṣùgbọ́n sà.
Tí pápáyà bá jòkúta.
Ooo, kí ló wá ṣẹlẹ̀ sí i?
Omi ni ó fi su.
Wọ́n lómi ní oṣù. Ẹ tẹ̀síwájú.
Ìpọ̀nrí ajá.
Wọ́n ní ìpọ̀nrí ajá.
Kò gbọ́dọ̀ bẹ́kùn ní bùbá.
Wọ́n ní ò gbọ́dọ̀ bẹ́kùn bùbá wo ó ro bí pàǹpọ̀fọ̀ ni ó jẹ́ kíyèsára kó má fara gba idà. Ẹ nawọ́ yẹn sókè gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ bá lè rí àmì yẹn ṣe. Mo ti ẹnu mi bọ́nú epo kéńgbé. Mo wá dúró lórí Tọ́mílán Bridge lẹ́ẹ̀kan náà. Mo sọ̀rọ̀ lórí àpáta sọ̀rọ̀. Ẹ̀yìn mi wà lórí òkè Olúmọ. Pẹ̀lú fàájì tí ń sàn lábẹ́ igi àánú. Mo wí nǹkan ọ̀run o. Ọwọ́ ẹ̀rí kó dàgbà jù ṣẹ́gun bò yín. Lójijì lẹ́ẹ̀kan náà, ọ̀run kó fọyín kó gúdà lórí. Ẹ gbọ́ ilé yìí, ìgò star kó dáhùn lórí yín. Mo gbàdúrà lẹ́ẹ̀kan náà. Ẹ gbọ́ dádì, ta lọ́kọ ẹ ti sánlé tó wá ń ranjú mọ́ ti yín, ọ̀run kó fọ piston ẹ̀. Ta ló ń dáyàwó yín dùbúlẹ̀ tó wá ń sídìí rẹ̀ òkè? Irú ọkàn bẹ́ẹ̀ jẹ́ kó rẹ́rìn bí ẹkún ọ̀bọ. Gbọ́, kì í rẹ pátá sẹ́wó. Mo wí nǹkan, àgbàrá ìṣẹ́gun kó lọ jù yín sí kòtò àánú yín. Àṣẹ́mu bẹ́ẹ̀ lórúkọ bàbá tiwa. Àmín. Ẹ̀yin akọrin, ó kù sí lọ́wọ́ nìyẹn.
Bàbá ń bẹ bí tàtijọ́, Immaculate fakọ́ síbi tí ìgbàanì, BMW ń bẹ kó pé méjì, bàbá ń bẹ ibà ò ṣe wọ́n.
Bàbá ń bẹ bí tàtijọ́, Immaculate fakọ́ síbi tí ìgbàanì, BMW ń bẹ kó pé méjì, bàbá ń bẹ ibà ò ṣe wọ́n.
Bàbá ń bẹ bí tàtijọ́, Immaculate fakọ́ síbi tí ìgbàanì, BMW ń bẹ kó pé méjì, bàbá ń bẹ ibà ò ṣe wọ́n.
Bàbá ń bẹ bí tàtijọ́, Immaculate fakọ́ síbi tí ìgbàanì, BMW ń bẹ kó pé méjì, bàbá ń bẹ ibà ò ṣe wọ́n.
Bàbá ń bẹ bí tàtijọ́, Immaculate fakọ́ síbi tí ìgbàanì, BMW ń bẹ kó pé méjì, Ìmọ̀kúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Mo ra súùtì, mo sì ara ṣingọ́ọ̀mù. Mo ra ṣingọ́ọ̀mù, mo sì ara búrẹ́dì. Mo ra búrẹ́dì, mo sì ara ṣúgà. Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ọ̀tà pìtó, kò sì ata yúgọ̀tì. Ó ta yúgọ̀tì, kò sì ata pure water. Ó ta pure water, kò sì ata ṣóbò. Ìmọ̀kúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ó ta ìtó, òṣì ata yúgọ̀tì. Ó ta yúgọ̀tì, òṣì ata pure water. Ó ta pure water, òṣì ata ṣóbò. Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ọ̀tà pìtó, kò sì ata yúgọ̀tì. Ó ta yúgọ̀tì, kò sì ata pure water. Ó ta pure water, kò sì ata ṣóbò. Ìmọ̀kúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ó ta ìtó, òṣì ata yúgọ̀tì. Ó ta yúgọ̀tì, òṣì ata pure water. Ó ta pure water, òṣì ata ṣóbò. Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o bàbá.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ gan-an ni.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Wọ́n foyún bèjì dá mi lọ́lá o, mo dúpẹ́ ẹ ṣeun.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Ọ̀kan jọ mí, ọ̀kan jọ wòlíì, mo dúpẹ́ ẹ ṣeun.
Ìmákúlé ti ṣe mí lóore o, mo dúpẹ́ o.
Mo dúpẹ́ ẹ ṣeun.
Mo dúpẹ́ o.
Mo dúpẹ́ ẹ ṣeun.
Mo dúpẹ́ o.
Mo dúpẹ́ ẹ ṣeun.
Mo dúpẹ́ o.
Bàbá ń bẹ bí tàtijọ́, Ìmákúlé ti fakọ́ síbi tí ìgbàanì. BMW ń bẹ kó pé méjì. Bàbá ń bẹ ibà ò ṣe wọ́n.
Bàbá ń bẹ bí tàtijọ́, Ìmákúlé ti fakọ́ síbi tí ìgbàanì. BMW ń bẹ kó pé méjì. Bàbá ń bẹ ibà ò ṣe wọ́n.
Bàbá ń bẹ bí tàtijọ́, Ìmákúlé ti fakọ́ síbi tí ìgbàanì. BMW ń bẹ kó pé méjì. Bàbá ń bẹ ibà ò ṣe wọ́n.
Bàbá ń bẹ bí tàtijọ́, Ìmákúlé ti fakọ́ síbi tí ìgbàanì. BMW ń bẹ kó pé méjì. Bàbá ń bẹ ibà ò ṣe wọ́n.
Bàbá ń bẹ bí tàtijọ́, Ìmákúlé ti fakọ́ síbi tí ìgbàanì. BMW ń bẹ kó pé méjì. Bàbá ń bẹ ibà ò ṣe wọ́n.
Bàbá ń bẹ bí tàtijọ́, Ìmákúlé ti fakọ́ síbi tí ìgbàanì. BMW ń bẹ kó pé méjì. Bàbá ń bẹ ibà ò ṣe wọ́n.
Ẹ̀mí wọlé dé, ẹ dìde o.
Ẹ̀mí